Nàìjíríà níjọ́ láàmú aráwọn ọ̀daràn mú. Ọ̀daràn mú. Ó ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lálẹ́ yìí. Nàìjíríà nílùú tá a fírì nínú ìkà. Ìlú téèyàn lè sìkà kó fírì kó mú jẹ. Àwọn ọ̀daràn níjò látò mọ̀ rí wọn mú. Bá a bá ní àfojúsùnùkùn wò ó, bá a bá bí ni ní pa Chief Bọ́lá Ìgè. Wọ́n pa Bọ́lá Ìgè, ìjọba sì gbé kéde jáde ńgbà náà pé ẹ̀yin àwọn ò rí wípé àwọn ọ̀daràn tí wọ́n pa Bọ́lá Ìgè mìíràn bá wọnú olẹ̀, àwọn ò wú wọn jáde. Ẹ wò gbà tí ẹ pa Fúnṣọ́ Williams lẹ́kọ̀ọ́ níjó látò mọ́ ráwọn ọ̀daràn mú. Fúnṣọ́ Williams ó ń palẹ̀ mọ́, ó fẹ́ dìbò gómìnà lẹ́kọ̀ọ́, yóò dìbò láti lọ dìbò lẹ́kọ̀ọ́, ènìyàn mú balẹ̀. Ikú tó pa Fúnṣọ́ Williams lẹ́kọ̀ọ́ bíi dán lórí. Orí àjà, orí sílìn ni wọ́n gbà wọ yàrá rẹ̀, wọ́n sì ṣekú òjijì pa á. Bí Fúnṣọ́ Williams ṣe dáa tó, bí Fúnṣọ́ Williams bó ṣe níwà tó, ẹ wo bí wọ́n ṣe pa Fúnṣọ́ Williams lẹ́kọ̀ọ́. Orí sílì ni wọ́n gbà bọ́ sí yàrá ẹ̀, wọ́n sì dùnbù ẹ̀ bí ẹran. Àyúnlarí àràbọ̀ látọdún náà. Ta ló pa Fúnṣọ́ Williams? Ṣé ń bẹ láyé ni àbí ń bẹ lọ́run? Sẹ́ni náà ń bẹ láyé ni àbí ò sí láyé mọ́? Ẹni tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ àkọ́kọ́ rònú. Ẹ jẹ́ àfojúsùnùkùn wò ó. Èèyàn tí ń wò mí lórí ètò yìí, mo gbóṣùbà fún yín. Ọ̀tọ̀ ni kéèyàn rówó ra dátà, ọ̀tọ̀ ni kéèyàn ráàyè lò ó. Ọkùnrin tí ń sun rárá fọkùnrin akọ sẹ́ni ń ṣe o. Tá a bá tiẹ̀ rẹ́ni tí ń wo ni tó tún bá ní sí à program, ẹ̀jẹ̀ àkè káyìn. Bí wọ́n ṣe pa Fúnṣọ́ Williams látọdún náà, àgbọ̀ àmẹ́ni ọ̀pá dọ̀la wọ́n wádìí ikú ẹ̀ ń. Níjọ́ tí wọ́n pa Chief Bọ́lá Ìgè, ó kù bí ọ̀sẹ̀ mélòó tí wọ́n pa Chief Bọ́lá Ìgè, bí ọjọ́ mélòó tí wọ́n pa Chief Bọ́lá Ìgè, ó lọ wọ́n pè gẹ́gẹ́ bí àlejò pàtàkì sáàfin ọba Rìsà nífẹ̀ẹ́, ààfin kábíyèsí Olúfẹ̀ Ọọ̀ni. Wọ́n pè é síbẹ̀ fún ìnáwó kan. Ibẹ̀ ni wọ́n ti ń figi sí fìlà ẹ̀. Wọ́n sí fìlà lórí odidi olóyè, odidi former governor Ọ̀ṣun ànàyọ́. Irú kí leléyìí? Àṣé ń bọ̀ ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́. Kábíyèsí Olódùmarè. Níjọ́ tí wọ́n pa Chief Bọ́lá Ìgè ní Bódìjà ńbàdàn ń bì yìí náà ni. Wọ́n jáde, wọ́n dé pẹ̀lú àwọn sàábí aláàbò rẹ̀. Làwọn yìí ń sọ pé àwọn fẹ́ wá nǹkan jẹ o, àwọn fẹ́ wá nǹkan jẹ. Àlàmọ́sẹ̀ rí ń tọ́pamọ́ ojú Ọlọ́run ló tó. Kí láá dé tí gbogbo ọlọ́pàá tán lé lẹ́ẹ̀kan náà? Kí ló dé tí gbogbo ọlọ́pàá tán nílé Chief Bọ́lá Ìgè? Ọlọ́pàá tán lé Chief Bọ́lá Ìgè.
Ọwọ́ kò nìkan àtàwọn ẹbí ẹ̀ so títí tí wọ́n sì fi pa á. Bọ́lá Ìgè, ọlọ́pàá kankan ò wọlé. Nígbà ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ tán, lẹ́yìn ìgbà tí wọ́n pa ti Bọ́lá Ìgè tán, lọ́wọ́ àdọ̀bàràkà balabalabalabalabalabala. Wọ́n gbé kéde jáde ńjọ́ náà.
Ijó tuntun, ìlú
Wọn ò lè gbàgbé láéláé.
Orin tuntun.
Alẹ́ ẹjọ́ yẹn èmi fẹ́ kọjá ni mò ń gbọ́ táwọn èèyàn ń sọ. Èmi tráfù mo dé ni mò ń gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀.
Kó kọjú síyàwó ẹ, kíyàwó ẹ kó kọjú sí ẹ.
Kò pẹ́ kò jìnnà. Wọ́n ní à ẹ̀ńtọ́ pa gúnugún èé kánú o, ẹ̀ńtọ́ pa kàlàmọ̀gbò èé kóṣù, ẹni ọba pa kátàkátà èé pọ́dún 3. Àwọn mú ẹ̀ńtọ́ pa sí Bọ́lá Ìgè bí ìgbà tó jẹ́ pé eku bá mú kinní kan ni, àfi bí ìgbà tó jẹ́ pé jọ́ kejì wọn ò mò ń tọ̀hún.
Tuntun lágbèdè.
Ṣé wọ́n wá rẹ̀ ń tọ́pa Bọ́lá Ìgè àbí wọn ò rí mú? Ṣé wọ́n ọlẹ̀ ìjàgbá kọ́mọ́ kó fèrè? Ikú wo lọ́pàyàwó Chief Bọ́lá Ìgè? Mọ̀ ń bọ̀ níwọ̀n èdè. Irú ikú wo lọ́pàyàwó Chief Bọ́lá Ìgè? Ha, ṣé bí Nàìjíríà ṣe rí nìyí? Ikú pàyà, ikú ìfẹ́ lọ́pàyàwó Chief Bọ́lá Ìgè.
Èèyàn lásán wọ́n ti bèèyàn rere jẹ́. Àwọn èèyàn lásán wọ́n ti bèèyàn.
Kí ló pa ìyàwó Chief Bọ́lá Ìgè o? Ha, bójú ààyè ṣe rí rèé. Ìgbà wọn dé kóòtù tí wọ́n ń yí gbogbo mọ̀gánà, gbogbo àwọn evidences tó wà ńlẹ̀ tí gbogbo ẹ̀ ń yí padà. Ara ìyá ọ̀gbá mọ́, kàkà kílẹ̀ ó kú ilẹ̀ ọ̀sà. Ìyá délé, ìyá sa wàhálẹ̀. Àwọn obìnrin dáadáa nìyẹn. Ọkọ mi sì kú gbé, ọkọ mi sì kú gbé, ikú yìí sì pọkọ mi gbé. Ńgbà tá ààrẹ ni tó pa odidi Attorney General gbogbo federation ni o, kò ń ṣe state kan o. Láwa ààrẹ ni ọ̀pọ̀ kò lóyún. Ọkọ olóyún ń kọ́ Fatai Yusuf, ọkọ olóyún.